Eléyìí kọjá kọ́ mi ń sùn, ọ̀rọ̀ Ọlọ́run kò kí ń sùn, ẹni máa lówó kò kí ń sùn, àtàgúngún kò kí ń sùn, ọmọ pẹ́jí má sùn, Bọ́lá lèmi bẹ́ẹ̀ dẹ̀, àyà mi bẹ́ẹ̀ dẹ̀. Ọ̀rọ̀ abọ́lá lèmi bèbí ló gbé mi débi.
Ayi.
Àbọ́lá léyàwó Zlatan kọrin kọrin.
Jọmọ.
Ẹ̀yin Malians tó bẹ́ẹ̀ nítòsí ẹ̀sùn wọn bí.
Ọ̀sìbò.
Ẹ̀yin ká kọrin tó dùn tó dùn fún Abọ́láńlé.
Ayi.
Àbọ̀lì bèbí kú ìkàlẹ̀ ọmọ ni.
Ayi ayi.
Ẹ̀yin ká sọ léyìí, ẹ sọ pé àbá tí máìmáì tó bá a kò. Ṣé ti gbọ́?
Pé kí ni?
Pé Zlatan ó ra báàgì 750,000 bá Abọ́láńlé.
Jọmọ. Ayi.
Àbá tí máìmáì tó bá a kò ní o. Ṣé ti gbọ́?
Pé kí
Pé Zlatan ó ra mọ́tò Benz ìfà Bọ́láńlé.
Tó ló pátá ni.
Mọ́tò olówó gọbọi táwọn èèyàn ń lo pátá fún.
Jọmọ.
Àbá tí máìmáì tó bá a kò ní o. Ṣé tó ti gbọ́ eléyìí? Pé Zlatan ó tún ti ra lé alájà Fábọ́láńlé.
Ayi.
Ah, pápá bàbá rí bẹ̀rẹ̀ Zlatan ó tún wá kọrin aláta aláta Fábọ́láńlé.
Jọmọ.
Ó ní Bọ́láńlé mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀.
Àyà mi bẹ́ẹ̀ dẹ̀.
Bọ́láńlé mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀.
Àyà mi bẹ́ẹ̀ dẹ̀.
Ó tún sọ ìyàwó ẹ̀ dáta. Ó ní Bọ́láńlé, you be pepper, you be pepper. Bọ́láńlé mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀.
Àyà mi bẹ́ẹ̀ dẹ̀.
Máa gbọ́ ọ̀rọ̀ abọ́lì bèbí ló gbé mi débi.
Ayi.
Olọ́mọ ń pè é tèrú kọrin kọrin.
Ayi.
Gbogbo ẹ̀yin Malians tó bẹ̀ nítòsí ẹ̀ súnmọ́ bí.
Ayi.
Torí Bọ́láńlé yìí tó bá táyé mi wá, Zlatan bọ̀bọ̀ ló máa tún fẹ́.
Jọmọ.
Zlatan yìí ó lè gbàyàwó ẹni bọ́ọ̀dì kó ṣàkọsí.
Jọmọ.
Ee, àbá tí mọ́ẹ́mọ́ẹ́ tó bá a kò ní o. Wọ́n ní eléyìí kọjá kọ́ mi sùn, ọ̀rọ̀ Ọlọ́run kò kí ń sùn, ẹni máa lówó kò kí ń sùn, àtàgúngún kò kí ń sùn, ọmọ pẹ́jí máa sùn. Bọ́lá lèmi pẹ́pẹ́ dẹ̀, àyà mi pẹ́pẹ́ dẹ̀. Ee, Bọ́lá lé Bọ́lá lé.
Pepper dem, pepper dem, pepper dem, pepper dem.
Ayi.
Ẹ̀yin Malians wọ̀nyí, ẹ jẹ́ kó mọ̀ nígboro.
Ọ̀.
Tó bá ta bẹ́ẹ̀ tí 50 kọ́bọ̀, a ò ní rà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe kọ, mo ṣe wọ native, mo fi ń kọ hip hop tèmi gángan.
Bẹ́ẹ̀ni.
Èmi ò lọ́mọ gbé tèrò ọmọ ológo.
Ayi.
Ẹjọ́ yóò sì ẹjọ́ mọ̀ àpáàtì máìmáì tó bá a kò ní. Bọ́lá lèmi fẹ́ dẹ̀, àyà mi Yé, wọ́n ní Bọ́lá lé get boyfriend.
Pepper dem.
He get boyfriend. Who too dey kaku? He too dey kaku. Bí ọmọ Ìjẹ̀bú alára o. Bọ́lá lé get boyfriend.
Ayi.
He get boyfriend. Bọ́lá lé get boyfriend. Who too dey kaku? He too dey kaku. Bí ọmọ Ìjẹ̀bú alára o. Who no like better thing? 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 Zlatan, ó ní who no like better thing? Who no like better thing? Bọ́lá ni wọ́n sọ pé ọkọ tí kò ṣàprápra, tí kò ṣàpropro, tí kò lówó lọ́wọ́. Ṣé báyìí ọ́bì ọ́bì àpáàtì máìmáì tó bá a. Bọ́lá lèmi bẹ́ẹ̀ dẹ̀.
Àyà mi pepper dem. Bọ́láńlé Bọ́láńlé. Pepper dem, pepper dem, pepper dem, pepper dem. Ọ̀.
Hey, who no like better thing? Who no like better thing? Oh. Ẹ̀yin Malians, who no like better thing? Who no like better thing? Oh. Àǹtí mi Tọ́pẹ́ Àlàbí máa ṣe bínú.
Ọ̀.
Pé mo fẹ́ yá ẹ lò nínú orin tèmi ni.
Óyá óyá.
Àti ó lè bínú, àti ó lè bínú.
Ee.
Jọ́mọ̀ jọ́mọ̀.
Àǹtí mi Tọ́pẹ́ Àlàbí má ṣe bínú. Pé mo fẹ́ yá ẹ lò nínú orin tèmi ni.
Ọ̀ lè bínú. Sàkọ́kọ́.
Ó ní àwa tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba. Hey, ai, àwa náà ló gbà ní gbangba.
Jọmọ.
Ọwọ́ agbára rẹ̀ gbangba gbangba.
Jọmọ.
Ló fi wá gbà wàhálà ní gbangba.
Ayi.
Àwa tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba.
Ayi.
Àwa náà ló gbà ní gbangba. Ọwọ́ agbára rẹ̀ gbangba gbangba. Ló fi wá gbà wàhálà ní. Ẹ̀yin máa ní àṣẹ máa gbọ́ orin gospel nínú hip hop. Àwọn ní àwa tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba o.
Ayi.
Àwa náà ló gbà ní gbangba.
Ayi. Ayi.
Ọwọ́ agbára rẹ̀ gbangba gbangba.
Jọmọ.
Ló fi wá gbà
Pepper dem.
Bọ́láńlé, Bọ́láńlé. Pepper dem, pepper dem, pepper dem, pepper dem. Ayi.
Àwa tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba, àwa náà ló gbà ní gbangba. Ọwọ́ agbára rẹ̀ gbangba gbangba ló fi wá gbà àpáti máìmáì tó bá kó.
Ní
Who no like better thing?
Aye.
Who no like better thing? O Bọ́lá lèmi pepper dem.
Aya mi pepper dem.
Ọkọ̀ tí kò ṣá propro, tí kò ṣá prapra.
Yẹyẹ boyfriend nìyẹn.
Ah, ẹ sọ pé bye bye to yẹ̀yẹ́ boy, bye bye to yẹ̀yẹ́ boyfriend. Ijó ìgbà àjọ wọn, bye bye to yẹ̀yẹ́ boy.
Bye bye to yẹ̀yẹ́
boy. Bye bye to yẹ̀yẹ́ boy.
Bye bye to yẹ̀yẹ́
Boyfriend.
Àpáti máìmáì tó bá